Olú ọmọ ni ó ṣe mí, tèmi lólú ọmọ. Olú ọmọ ni ó ṣe mí o, tèmi lólú ọmọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbèsè bàlà ní jù, aráyé lànà lọ́ba ní. Fàyè gbà mí níbikíbi òye. Ìràwọ̀ yóò gbogbo ayé ni ó rí òye. Adéhùn mi ò ní jó a. Ẹni Ọlọ́run fẹ́ ò lọ́lọ́run yàn o. Ẹni Ọlọ́run yàn ló ṣe lógo. Ó ṣàmì lẹ́ṣà òye. Ó fàyè gbà mí o níbikíbi òye. Gbogbo ohun tí mo bá ṣe ara ni ara alára gbà yí dá. Ọlọ́run ní ṣèbélédùmarè ló fún mi lógo.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Dẹdẹ ni wọn kọ́ ni ẹ jọ ṣé òdèrè yẹn máa ń wọ́ bus stop dán. Kẹ́mi lọ sí àgbo sọfọ ẹfẹ́ lákọrin àwọn àgbàlagbà lónìí ọba bọ́ níbẹ̀ ṣé máa kọ́kọ́ júbà ẹ bẹ́ẹ̀ sún kọ́ òdèrè làmúlò kíkọ́ mi tó tó òdèrè kíkọ́ mi sọ́fọ́ òdèrè mi ṣe rọkàn ṣé òdèrè yẹn jẹ́ ẹyẹ sákùrọ̀dọ̀ kò mi já àgbàdo jẹ kíkọ́ mi. Ẹ jọ o, ẹ jẹ́ ká mọ̀ràn àmṣe o, ẹ jẹ́ ká mọ̀ràn àmṣe o. Jọ sún sẹ́yìn onílù tí o ti ṣe tán. Ká má dé ọ̀dọ̀ àwọn àgbàlagbà kẹ́ ẹ ti bọ àwọn ìjòyè, àwọn ènìyàn pàtàkì lórí ìjókòó oná orin náà má fi bẹ̀rẹ̀ fún ẹgbẹ́ àbí wọ́n dáhùn. Ìbà ooo!
Máa ń kọ orin tó mọ́gbọ́n wá, tó mọ́pọlọ dání. Wọ́n ní òdèrè lámìrè o, ó yá o.
Akẹ́ máa sọ̀rọ̀ òdèrè, mọ̀ sọ̀rọ̀ òdèrè, kíkọ́ mi tó ń tó òdèrè, ẹ yẹ sọ̀rọ̀ òdèrè mọ́, ẹ jẹ́ kiri. Ẹ̀kọ́ sọ̀rọ̀ ṣìfàwù, kíkọ́ mi tó di ṣìfàwù, mọ́ ṣìfàwù dán. Ẹ jọ o, kíkọ́ mi. Ẹ jọ ẹni rẹ̀ dágbére má kọ́kọ́ lọ o, kí ìyá ṣèfàwù kò lọ fún lọ́ọ̀rẹ́ yẹn. Ẹ má máa kọrin òdèrè, ẹ jẹ́ ó dà fẹ́ sọ́fọ̀ ẹ ibà ìyẹn ṣe kiri mẹ́fẹ̀ẹ́ júbà, ẹ jẹ́ ká júbà àwọn rè nílẹ̀ àwọn ayé. Tẹ́tí rẹ́dì? Ẹ mú ọwọ́ yẹn àì ẹ mẹ́rún. Ayé yìí ò lé o. Ayé ló máa yé lé. Ayé ló máa yé lé. Nínú ayé ni wọ́n ti mọ̀ mí káyé. Ayé ló máa yé lé. Ayé ló máa yé lé o. Ayé yìí ò lé o. Ayé ló máa yé lé. Ayé ló máa yé lé. Nínú ayé ni wọ́n ti mọ̀ mí káyé. Ayé ló máa yé lé.
Sẹ́rí ẹni tó ń compose orin ayé, ayé ẹ̀ ti ta. Ẹ̀yin tẹ́ ń gbèrin ayé le, ayé yìí ti fọ́. Kí ló dé tó yẹ pé ayé nìkan lórí fi compose, kò rí nǹkan kan míì fi kọ? Ayé ń ṣèyàn o, ayé ń pani, ayé ń jẹni o, ayé ń rún ni o, ní gbogbo tẹ́ rí fi kọrin náà, ẹ rí nǹkan kan míì fi kọrin mọ́ ni, ẹ ní good composition rárá ni. Tẹ́ ẹ bá mọ̀ pé mo rí kọ, ẹ kó sí kò níbi kẹ̀kẹ́ gbalẹ̀ yín lọ, dandan náà fi sọ̀gá ni.
Mẹ́mú credit kan ṣoko ẹ, one credit mẹ́mú kò ẹ. Yóò fẹ́ gbọ́ sórí nígi wo ṣe tiẹ̀, mo ti gbé tí àsìkò tẹ, mo ti gbé lé ẹ ní ọwọ́ dúró ti bẹ̀ sí ká ṣe wò ṣe rìhásà kò wọ́n àsìkò tẹ àti mú dédé rìhásà tiẹ̀ àti mú ṣe gbogbo play káàkiri gbogbo ìgboro tán. Nígi mo ti rí fi tiẹ̀ ti di old fashion, tí mo rí fi ó ti di old fashion, mo lè tún pé èkejì ẹ, mo gbé rìhásà, mo gbé lé ní ọwọ́, ló tún mú àwọn new dimension ló tún kó wọn sórí new dimension tí mi rò náà tó wọ̀ yìí, emúnú mi dùn, mi ìdí fẹ́ disgrace yẹ jọ bá mi sún sẹ́yìn mẹ́rin ẹ fi do supervise, má supervise wọn, èmi gan mo rí bẹ́ẹ̀, mo fẹ́ supervise ẹ̀ fún ara mi, mi supervise mi rìn káàkiri, mi wò wọn ẹ sà sún sẹ́yìn. So àsìkò tẹ yìí ló ṣe tẹ ọyá bẹ̀rẹ̀ tẹ jọ.
Ọmọ oníjó ni wá ò wá, ẹni ò bá fẹ́ wá kó jókòó. Ọmọ oníjó ni wá, ọmọ oníjó ni wá òwe. Ọmọ oníjó ni wá ò wá, ẹni ò bá fẹ́ wá kó jókòó. Ọmọ oníjó ni wá.
Ọmọ kí ẹ̀ dé omi yẹn, mi mọ̀ gbà tọmọ yẹn kúrò ní rehearsal ground o.
Kí ló dé yín sọ̀rọ̀ báyìí? Ṣe bẹ́ẹ̀ gbẹ́ ẹ ló gbà tó ń sáré lọ bá Bísí, tó ń pe Bísí Bísí.
Mi ò rí.
Ó rí kẹ.
Alpha.
Ẹ Alpha now.
Ó dẹ̀ tún dọ́tún la ni.
Ẹ yes now.
Ọ̀túnla ọ̀túnla.
Tó máa ń trip nínú ọmọdé wù mí yẹn, ẹ̀yin ò notice pé source of inspiration ló jẹ́ fún wa ni? Tí ọmọ yẹn tí bá rí iwájú, tí yóò bá tiẹ̀ fẹ́ wá sí mi lára, àbí tá a bá ń ṣe anything tí yóò bá fẹ́ wá sí, tí bá ti rọ ọmọ yẹn tó bá ti bẹ̀rẹ̀ báyìí, àgà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe apá yẹn, bá bẹ̀rẹ̀ sí ní
seriously. Kó o tó hùwà ló tù ó, kó o tó ṣe é sọ pé tó bá jẹ́ mi ní ọ̀rọ̀ ṣé ni wo ilé ayé ibùdó ẹ̀san ni. Kó o tó hùwà ló túró, kó o tó ṣe é sọ pé tó bá jẹ́ mi ní ọ̀rọ̀ ṣé ni wo ilé ayé ibùdó ẹ̀san.
Ẹ kú ìmọ̀. Báwo ni ijó? Fine ma. Mummy, òde ijó kọ́ la lọ, rìhásà la ti ń bọ̀.
Kí ló dé tó rí rìhásà yín máa ń pọ̀ jòjòjò lọ ìtàn? Òde ijó ló yẹ kẹ́ máa lọ jù kẹ́ lè máa rówó kó wálé.
Mummy, ẹ mọ̀ pé ká tó lè lọ sóde ijó, a sì máa kọ́kọ́ rehearse dáadáa náà. Tá bá rehearse dáadáa, tá bá ti mọ nǹkan tá fẹ́ lọ ṣe, la máa lọ sóde ijó. Àti pé àwọn ọ̀gá wa wọ́n ń try ẹ wò, wọ́n ń gbìyànjú gan. Àti ẹ̀ ń gbàdúrà pé tí àwọn ìjòyè àbí àwọn èèyàn gidi láwùjọ tó bá ti fẹ́ ṣe nǹkan, kán pè wá, àdúrà wa nìyẹn, kò sí sóde ijó ń sìn, rehearsal ṣì ni o.
Owó ni kókó o.
Ọ̀mì. Ah, ẹ wo, ebi ń pa mí o.
Ebi gan pè mí náà. Owó jẹ́ ìjẹun kí tó máa lọ lé wa.
Ebi òṣèwú ló ń pa ẹ́. Tó bá yẹ wàá bọ́ sínú ọgbà, wàá jẹ́fọ́ àtàtà, wàá yí pọ̀.
Já lọ jẹ́fọ̀ jọ.
Mo jẹ Jẹ fọ́ wa.
Jáde fọ̀. Tó bá ti sẹ̀fọ́ kó ṣe tẹ̀gbọ́n ẹ̀ mu, ẹ̀gbọ́n ẹ̀ lóun ń bọ̀ nílé.
Ta ni kọ́ wá wálé o, kò sóhun kan lọ́wọ́ tèmi o, tó bá mówó bọ̀ nìkan ni kọ́ wálé o.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣó tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Tó bá ti dé kó lè bọ́ta. Lẹ́nu gbọ́rọ̀.
Níjọ́ kan mo bá ń wa mọ́tò lọ́nà, mo bá ra àwọn tó ń ṣeré, wọ́n ń jó ijó yìí lágbára, gbogbo ohun tó ń pè ní tíátà ló wà lára wọn. Wọ́n á pe àwọn aráàlú, níbo làwọn pípù yìí ti ń wá? Wọ́n á júwe ibi tó wà fún mi. Ìgbà tó ń júwe ibẹ̀ fún mi, mo lọ bẹ̀, mo farabalẹ̀, mo jókòó, mo wo gbogbo pàfọ́màsì wọn. Gbogbo wọn ló dáa, wọ́n dáa púpọ̀. Ṣùgbọ́n mo wá farabalẹ̀, mo wá mú ẹyọ mẹ́ta péré nù wọn. Nígbà tó wá yá mi tí wá fẹ́ fi ìmọ̀ tara tèmi nìkan ṣe, mo tún wá pọ̀gá wọn pé ṣáwọn tí mo mú iṣẹ́ mi ò ṣìyàn ṣá. Wọ́n ní gbogbo wọn ló dáa lóòótọ́, ṣùgbọ́n àwọn tí mo mú yìí náà wọ́n tún wá mọ̀ ọ́ ṣe. Wọ́n ní wọ́n ní fi tó yín létí sá, ó dùn mọ́ mi inú mi dẹ̀ dùn gan.
Inú mi dùn nítorí pé gbogbo ìlérí yín lórí ìlú wa yìí, gbogbo ẹ̀ ló ń wá sí ìmúṣẹ. Gbogbo nǹkan tẹ́ kó ń ṣe sínú ìlú wa yìí, gbogbo ẹ̀ náà làwa náà ń fojú rí. Ṣé ti gọ́tà ní ká sọ ni, àbí ti títì, àbí iléèwé tẹ̀sẹ̀ kọ́ sínú ìlú yìí? Ẹ wò ó, rírí ṣe yín ò ní dúró. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, inú àwa náà ń dùn, inú àwọn aráàlú náà dẹ̀ ń dùn. So ẹ ní ṣubú dànù. Ṣùgbọ́n wọ́n ló kú ó kù níbọn ró. Nǹkan tá a sì fẹ́ nínú ìlú yìí ṣì pọ̀ rẹ̀, ó pọ̀ jaburata. Inú mi ò bá dùn tó bá jẹ́ wípé ẹ lè bá wa rìnrìn bí His Excellency bó ṣe máa wá kí wa nínú ìlú yìí. A lè fi ẹnu ara wa ṣàlàyé fún His Excellency. Ẹ ṣe rí ti àwọn mẹ́ta yìí, inú mi dùn, ayọ̀ mi kún. Kì í ṣe àwọn mẹ́ta yìí ló wà ní gúrùpù ẹni tẹ́ ẹ̀ sọ. Èmi bìlífì pé tí ẹ bá kó wọn jọ dáadáa, àbí kí ó sọ̀rọ̀ ní ẹ̀gín.
Kábíyèsí ọkọ ìlú, ẹ á má bínú sà. Ẹ ṣe rí wọn ní àìsíbẹ̀ làbá wọn dá sí sà. Mo kàn fẹ́ kẹ́ ẹ tó bá mi gbé àwọn ìjọba wa. Ṣe rí lótìtọ́ àti lódodo, nínú àwọn tó dáa jù làwọn mẹ́tẹ̀ẹ̀ta wà, kò sí tí ó dáa náà ọmọ mi. Ṣùgbọ́n nínú àwọn èyí tó dáa jù náà lẹ tó píkì í. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ wọ́n sà. Tá a bá déwájú gọ́fúnà, tí ẹ bá ní kí àwọn mẹ́ta yìí kan máa pàfọ́ọ̀mù ń bẹ̀, gọ́fúnà lè rí pàfọ́mánsì wọn. Àfi kí a kó gbogbo àwọn gúrùpù tó kù káà jọ la ká lùdì náà jọ lùdì ní ọ̀dọ̀ gọ́fúnà ní gọ́fúnà kan ló gan rí ìrànwọ́.
Ntẹ́ ẹ̀ sọ ni pé tán bá jọ ṣe pọ̀, gbogbo ẹ̀ máa wà ọ̀rá.
Ọlọ́run òkú ẹ̀ ti kó ẹ ṣe wà ní sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Á wá yọ dáadáa. Bí wọ́n ṣe sọ yìí, mo fara mọ́.
Ẹ ṣe gan.
Ìjọba. Ẹ kò wá tán síbẹ̀ o. Ìjọba, mọ́tò balẹ̀ tí ń yé èéfín o.
Àá balẹ̀. Fọmátìkì ló wà ń tà ń sìn o.
Gbogbo ohun tí mo bá ṣe ara ni ara alára gbà yí dá.
Oh my God. Tí àwọn government officials yẹn bá fún wa lówó bá ṣe ń lérò wọ́n máa fún wa lówó tó dẹ̀ máa fún wa. Ọ̀rẹ́ mi, wọ́n ló ṣe ṣí captain kan sí lẹ́tà m after tá a bá kọjá irú ẹ̀ báyìí, máa wá by the right, oúnjẹ ló ń tà. Wọ́n ní máa yẹn tó bá so oúnjẹ tán, àwọn ògúnfe tó máa ń gé àgé máa wọ̀ ni wọ́n máa wọ̀ ògúnfe tó jẹ́ pé àwọ̀ tó máa wà lẹ́yìn wọn máa ń lékè nǹka, ó máa ń kọ̀ bí tí. Mi ò ní jẹ bí àmàlà púpọ̀, mo lè jẹ bí five àbí six. But ẹran tí máa jẹ ògúnfe yẹn, mo lè jẹ bí seven àbí eight ní ọjọ́ yẹn. Tó bá ti wá kúrò ńbẹ̀ báyìí, tó bá gbé mi láti ibẹ̀, á gbé mi lọ sí garage. Ibo ló ń gbé mi lọ? Ọ̀dọ̀ ìyá ọmọ ìyá Uche ni. Ibo ni wọ́n máa ń ta foodstuff. Máa ra rice, máa ra gàrí, máa ra sẹ̀mó, máa ra ṣu. Máa tọ́ ilé mi, máa jẹun àti àárọ̀ àárọ̀ ọ̀sán, máa jẹun dáadáa.
Àbúrò ṣọ́ọ̀ṣì pè fún mi. Ó rí bí mo ṣe ń wẹ̀ látara. Dúró, kí ló ṣe, kí ló dé táyé ẹ̀ fi bàjẹ́ sọ̀rọ̀ oúnjẹ báyìí? Mo fẹ́ mọ̀ ni o. Because ìwọ náà gbọ́rọ̀ tó sọ lẹ́nu ẹ̀ tó dùn dáadáa. So the only thing tó fẹ́ fi owó ẹ̀ ṣe ni pé kó máa fi jẹun. Jọ, ṣé ayé tó kọ́kọ́ wá, ṣé ìyà ebi ló pa ẹ́ ni? Because kò yé mi o. Ká tiẹ̀ gbọ́ pé gbogbo iṣẹ́ tá à ń ṣe tẹ́lẹ̀ tí ò jẹ́ nǹkan kan, oúnjẹ ló fi ń jẹ. Fúnra rẹ̀ ló lanu páwọn ìjọba ló fẹ́ fún wa lówó. O tún fẹ́ fowó tó yẹ kó fi ṣe nǹkan gidi, kó fi jẹun. Jọ, mo ní ìdí phone number mọ́ mi.
Motivational speaker. Tó bá ti bí ẹ dá, ṣé wọn pé mi ló fi ń pa ń sìn ṣe ju àwọn ọ̀rẹ́ wa? Tó bá ti bí ẹ dá, tó mọ̀ pé ìyá ẹ orúkọ ẹ lọ́sọ ìjọ tó sọ ẹ ní súná, wá gbé wá sí ọ̀dọ̀ mi ní ọ̀sán ọjọ́ kan àbí ìrọ̀lẹ́ ọjọ́ kan pé jọ fún mi ń gàrí agolo kan, kó wá òbí ẹ máa fún ẹ.
Ó dà pé wèrè ṣe ta ni wá ta ni wá ta ni ọ̀rẹ́.
Ẹ tẹ̀ ní sọ̀rọ̀ tí mi bá tọrọ lọ́wọ́ ẹ̀ tàbí tọrọ lọ́wọ́ ẹ̀. Kí la jọ rẹ̀ fún? Ṣé tó bá ya wèrè ẹlòmíì lọ máa pè ní. Wo bí nǹkan tẹ̀mí ṣe ní ìdí nọ́mbà mọ́mi ẹni kí n tètè pè wọ́n o. Torí pé ọ̀rọ̀ ẹ báyìí ó nídìí kọ́ tí ẹsẹ̀ lébọ̀ fún ẹ. Because èmi ò lè mọ̀gbà tó máa tún gbowó gidi sí tó jẹ́ gbóúnjẹ ló máa fi jẹ.
Anyway, wo fílẹ̀. Èmi ò mo fẹ́ fowó mi ra aṣọ. Mo fẹ́ order àwọn designer bag, tops, slippers. So that bá dọjọ́ mi tàbá wá sí rehearsal, màá lè máa slay dáadáa.
Ẹ́
Yeah.
Aṣọ ni wọ́n fẹ́ fowó tí ẹ rà.
Yes, of course.
Ó ṣe lọ́pọlọ báyìí. Ọpọlọ jìnnà sí ẹ gan o. Tá a bá ti wá wò pé aṣọ tó ń rà náà, ká wá wò pé bóyá òun fún wa kó ń ṣaṣọ gidi náà. Kàtàǹgbá ló ti ń kaṣọ o, àbí lọ́dọ̀ ọmọ Ibo www.omoibo.com ló ti ń kaṣọ tó ń kó o.
Bẹ́ẹ̀ mo máa order ni.
Máa ọ̀dà ẹ̀ lórí Jumia.
Máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ náà sọ. Eléyìí owó tẹ́lẹ̀ náà bá gbà ń sọ láṣọ ló ń fẹ́ rà. Ẹ wò, ẹ wò, ẹ wò, nǹkan tẹ́mi rí bóyá ẹ̀yin ò rí o. Tendency wà pé àwọn méjèèjì màmá kan náà ló bí wọn because wọn ò mọ nǹkan tó fẹ́ fowó ṣe.
Èmi ò lọ́pọlọ. No, torí ayọ̀ jókòó sórí tébù kan ló fi rí èmi ò lọ́pọlọ, òun fi èmi wé, òun fi èmi wá láṣọ yìí.
Wo Abu ìwọ náà. Ẹ ṣàmọ̀ paṣọ ló máa fi gbogbo owó ti yàrá láti aṣọ kó bí kó máa sílè káàkiri nǹkan tó mọ̀ sí. Bọ̀tẹ́ dúró. Gbogbo yín ẹ̀ ń sọ̀rọ̀ owó tá a fẹ́ pa, tẹ́ ṣe fẹ́ pín, tẹ́ ṣe fẹ́ nà. But the thing is, ṣẹ́yìn ò tiẹ̀ rò wípé òkè o, owó yìí o, àti ẹ̀ tí ì fojú rí. Àti ìlọsóde eré tá a fẹ́ lọ, àti ìpawó ẹ ti ń sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pín owó, ìwọ fẹ́ lọ boutique, ìwọ fẹ́ ra oúnjẹ. Ṣé kò yẹ ká kò tiẹ̀ máa gbàdúrà pé òkè o, Ọlọ́run òde tá a fẹ́ lọ yìí o, kọ́lọ́run jẹ́ kó lè dùn, ká má wí kò kú.
Mr. Serious Student.
Ẹ fi òpókè o, kọ́lọ́run jẹ́ kówó yìí o, kọ́lọ́run jẹ́ kán ná wa lówó, ká rí owó ìgbà, kí má wí kò kú. But bẹ́ẹ̀ ṣe fẹ́ náwó, bẹ́ẹ̀ ṣe fẹ́ pín owó, òun lẹ̀ ń sọ.
Ọmọ tó yẹ tán
Mi ò understand bẹ́yìn ṣe ń ronú ṣá o.
Ó ti land àbí? Mr. Serious Student.
Ó fọ́ ní o.
Ẹ pẹ̀lẹ́ o. Ask and it shall be given ní Bible sọ. Mo lè tọ́ lọ́rọ̀ Bible ni. Béèrè, á sì fi fún ọ. Mo béèrè nǹkan tí mo fẹ́ nìyẹn. Nǹkan tí bá ti béèrè ni mo fẹ́. Nǹkan tó bá wù ẹ́ ní kò fẹ́nu ara ẹ béèrè. Fẹ́ ni mo béèrè yẹn, wọ́n dẹ̀ máa fún mi.
Kò fi wá ṣe bí owó tó ti ṣiṣẹ́ fún tó ti rí tó ti ń calculate bó ṣe fẹ́ náà bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe nǹkan.
It's not your problem. No, dey your day, make I dey my day. No use your own day disturb my own day. No, dey your day, make I dey my day.
Ẹsẹ̀ ń sọ̀rọ̀ gbogbo yín ṣáà, ẹ má sọ̀rọ̀ bẹ́ni tí ò lọ́pọlọ.
Mo tẹ́.
Jọ dúró náà, ìwọ́n tó ṣépè oúnjẹ fún mi. Oúnjẹ ṣe wá báyìí láyé jẹ báyìí. Ó ní ọpọlọ, oúnjẹ, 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 oúnjẹ. Wàá lọ sí gáràjì, wàá lọ gbé ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù, wàá gbé sílé yín, wàá ṣe kíní kan, wàá gbé sílé. Jọ torí tọlọ́run, kò ní ìdìbò òun lọ sí gbogbo bẹ̀rẹ̀ lọ ra oúnjẹ o. Ó mọ kó fẹ́ ṣe lọ sí Mile 12, ẹ lọ gbé Mile 12 gbé wá sílé yín, kẹjọ máa sùn, kẹjọ máa jí, wàá máa rò báyìí nínú oúnjẹ, ṣó ti yí ẹ? Kò ní ìdí pé òun lọ sí ibì kan lọ ra àmàlà, lọ ra kíní kan kó stọ́ọ̀kì lè, kò ní ìdí yẹn, ò lọ́pọlọ.
Kémi lọ gbé my 12 wá sílé tèmi. Àwọn ojú mi dáadáa. Tó bá ti bí ẹ dá. Tó bá ti bí ìwọ náà dá. Kò wá sọ́dọ̀ mi lọ́jọ́ kan pé bí a ṣe parí rìhásà ni o, àbó ń lọ rìhásà ni o, kò wá ní kí n fún ẹ ní oúnjẹ. One spoon of rice ò lè rí jẹ́nu lé mi mọ́. From henceforth.
Òkú lọ́pọlọ orí pimples ẹ wojú. Ṣé wípé èyí wọ́n ti ẹ̀wé aláṣọ, ó mọ nǹkan tó fẹ́ ṣe, ọ̀dà, ó ọ̀dà, má ọ̀dà. O mọ tó ṣe bí a kò lọ France àbí kò lọ àwọn ibi tó bá ti ń kaṣọ, kó lọ kaṣọ wọlé, kó lọ import ẹ̀ wọlé, ó lọ́pọlọ pẹ̀lú tó ṣe tó yìí. Ẹ̀yin tí ẹ pẹ̀lẹ́, owó tẹ́ ẹ̀ tí rí, ẹ̀ ń debate, ẹ fẹ́ ṣe kíní kan, ẹ fẹ́ ṣe kíní kan. Ṣé yóò ní nǹkan tó ń forí rò ni? Ẹ ní nǹkan tó ń forí rò rà. Ẹ̀yin ò mọ̀ nǹkan tó ń pè ní savings ni. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní savings. Tẹ́ bá ní savings, bí àkẹ́lẹ́ tún lọ ra kóló, kẹ́ máa kó yín sínú kóló, àbí kẹ́ lọ sí bank, kẹ́ lọ open account.
Kí wọ́n mọ̀ lọ báǹkì gbẹ́nu ẹ̀ sọ̀hún.
Ṣé ti ẹ̀rẹ́ mi? Ṣe ẹ̀rẹ́ mi tí mo ṣe gbogbo owó tó bá ti fẹ́ mi báyìí, mo lọ bank, mo lọ save ẹ̀.
Báǹkì wo?
Láti ìgbà tèmi ti mọ̀, èmi ò mọ̀ pé lọ́rọ̀ àlùbáríkà lẹ́nu báyìí o. Èmi máa ń fojú wò pé ẹ̀yin méjèèjì ẹ ní sense jù lọ. But lẹ́ni, congratulations madam, level ẹ̀ ti up lọ́dọ̀ mi, ó ti ju tàwọn eléyìí lọ.
Kí ló dé ṣó fẹ́ bu tẹ́lẹ̀?
Ṣẹ̀ṣẹ̀ wá rí èyí tí ó bá èmi ni pé èmi ń rò ni o, mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ̀yin ń rò ó yẹ ká ti ṣoríire jù báyìí lọ. Àwọn ọ̀gá ló ń fà wá lọ́wọ́ sẹ́yìn. Àbẹ́ ẹ̀rọ ìdí ni pé owó tí ẹ understand, owó tí wọ́n ń fún wa náà tẹ́lẹ̀, àwọn ọ̀gá ló ń gba púpọ̀ jù bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí bọ́lọ́run ṣe dá mi, ẹ̀yin náà mọ̀ láàárín mi àti yín lójú kòkòrò, màá ti kọ́lé sí fọ̀.
Ilé alámọ̀ ló fẹ́ kọ́ ni àbí?
Tí ẹ filẹ̀.
Náà máa kọ́lé oní block.
Nínú èlò.
Àmọ́ tá a bá ti lọ sóde báyìí, bíntín báyìí làwọn ọ̀gá ń fún wa.
Màámi, bó ṣe ń lọ yìí kò yé mi mọ́ o.
Kí mi ní padà drop out of school báyìí?
Bọ̀dá mi, ẹ kúkú ní drop out lágbára Ọlọ́run. Ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́ ká máa róde ijó gbà. Torí ó dá mi lójú pé tẹ bá kàwé ìtẹ̀kà tẹ̀yànjú tán tó ń dẹ̀ ṣiṣẹ́ alálùbáríkà fún yín. Ẹ máa mú èmi àti màmí kúrò nínú ipò tá a wà yìí.
Daniel, Daniel, àròkàn àròkàn, ó máa ń mẹ́kún àsùnsùn dá wà. Ọkọ mi jọ̀ọ́, má rò dé gbogbo ibi tó ń rò lọ yẹn. Wàá kàwé ẹ̀ lákàyege. Lójú ẹ̀mí mi báyìí ló máa fi ṣàṣeyọrí, ló máa ṣàṣeyege tó máa ríṣẹ́ alálùbáríkà.
Nǹkan tí òye mi lè bí mo ṣe ń wo sàkún ẹ̀ báyìí, ìgbà tí kinní yẹn fi ń yọrí sí rere kò tiẹ̀ yé mi. Màámi, nígbà wo ni? Nígbà wo ni?
Bọ̀dá mi, mo ṣèlérí fún yín pé òde ijó tí mò ń lọ lọ́tùnla yìí, gbogbo owó tí mo bá pa níbẹ̀, màá kó wálé. Èyí tí mọ́mì náà bá dẹ̀ rí, ó máa fi kún. Ṣé ti gbọ́?
Bọ́ mo ń lọ sí school lọ́la, mo ń padà sí school lọ́la.
Ó ṣe ọkọ mi, kò ní pa yín mọ́ mi lójú. Àrùn ò ní gbà yín lọ́wọ́ mi. Ó ṣáà gbọ́ nǹkan táàbúrò ẹ sọ. Gbogbo ibi tí èmi náà bá lè rìn sí, màá káàkiri. Ojú ẹ̀mí mi báyìí ló ṣe máa ṣàṣeyege. O ò ní kúrò nínú ilé ìwé yẹn lójijì. O ò ní drop out rárá. Gbogbo nǹkan tí n bá lè ṣe lọ́tùn lósì, èmi náà gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ ọkọ mi. Ṣàánú mi, má ronú mọ́ jù. Ti gbọ́?
Tẹ́nitẹ́ni tèkísà ń ta tán, tèkísà ń ta tán òye. Èdìdí ni, èdìdí ni òye.
Yóò dára fún ọ.
Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ò ní ṣubú dànù. Dèwù mi ojú rẹ̀ jórí jẹ́ sọ̀rọ̀ ọkàn rẹ̀ ń wéjì ẹni sọ̀fọ̀. Má fọ̀, má fọ̀ sórí 44 minus 40 àwọn ọmọ alẹ́ àṣẹ yẹn, èmi gangan rè jẹ́ àgbàṣe gbogbo sọ̀fọ̀ ẹ̀ dálé máa lẹ́à àwa gangan rè yẹn. Bó ṣe bá mi rí yẹn, mo dàbí ọ̀gá bíi lójú rẹ̀ àbí kan ti ń pè mú ìwà Adémọ́lá authentic àti Sanyẹ̀rì. Ooo, bó ṣe máa ń rí yẹn torí sọ̀fọ̀ kọ́ gàba kí ọmọ ṣẹ́ lé ó máa ń sọ̀fọ̀ ah ṣé kóun ṣe rán kan èmi tó ń ti ládùn mi ṣe rí mi sọ̀fọ̀ àdọ́dọ́n dandan lẹ́nìí lẹ́nìí gbọ́dọ̀ mọ ilé rẹ̀.
Ọ̀gá, ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ah, mi gbọ́dọ̀ sọ rẹ torí tí bá ti sọ ẹ sọ fọ mò ń bọ̀ àti mú un kọ́ ẹ kán ti gbé ìgbálẹ̀ àti gbọ́n dédé cobwebs irọ́ o, ẹ̀jẹ̀ ká wọlé ìkálẹ̀ o, ọ̀gá mi ń bọ̀ o. Ah, bí máa ṣe jẹ́ mo sì jẹ́ rí yẹn, ń gbọ́dọ̀ sọ ẹ sọ fọ ń bọ̀.
Ọ̀gá kan pàdé mi lọ́nà bá ti ń bọ̀ lẹ́nu jẹ́ ká lóde.
Èsì o pàdé ọ̀gá lọ́nà irúfẹ́ tún dé iṣu dé ìsàlẹ̀ kòkò. Ah, ok, ó ti yé mi, ká má sọ̀rọ̀ náà. Wo ilé ìṣe kókó níbẹ̀ ṣòro dé wù mí tó o bá yẹ sọ̀fọ̀ ọ̀gá, àwọn ọ̀gá rẹ̀ bá tó ọ̀gá àwa rẹ̀ jẹ́ sọ̀fọ̀ ẹ ọ̀gá at the top wàṣẹ kiri wàṣọ̀fọ̀ kàn fẹ́ jẹ́ kàn fẹ́ mú.
Lọ fún wọn lóúnjẹ, lọ fún wọn lóúnjẹ. Kí wàá lè fẹ́ jẹ, kí lè fẹ́ mu báyìí?
Lọ fún ọ̀gá lóúnjẹ ti fún náà ràn mí ṣe lè bí járe wo kọ́kọ́ fún mi ní omi tútù, omi àmù wọn bá bú omi òkúta akọ òkúta kan jù sálẹ̀, ó máa tútù ju sálọ fún mi lómi.
Ṣé ẹ wá wà òkè pẹ̀lú mi?
Ó ti wà òkè. Wọ́n sọ wọ́n ní ènìyàn bá fọ́ kó nà fọ́ òun. Ó ti wà òkèèrè mi o. Yà lọ. Ọmọdé ìfirikìkì ẹ̀ wò lè ṣe kókó ni. Ọmọdé ìbùn bá bọ́ sórí bẹ́ẹ̀dì, wọ́n máa gbọ́ míáú míáú míáú. Káwọn láńlọ́ọ̀dù náà máa kọ́lẹ̀kùn sọ̀fọ̀ kí ìṣẹ̀lẹ̀ máa sọ̀fọ̀ bẹ́ẹ̀dì àyàn rẹ̀ ṣe kiri ń pariwo. Ọmọdé ìjọ ọkọ̀ bá ń bọ́ sọ̀rọ̀ kó ti gbọ́ kó ti gbà owó ọgbọ́n rẹ̀ máa tọ́jú rẹ̀.
Mo ti gbọ́. Ọ̀gá, owó.
Owó nìkan rò mọ̀ kó ṣe eyelashes síbi bí ti eyelashes àwọn ológbò.
Ọ̀gá, owó ló lè ṣe.
Wo kọ̀mádìyàn àní kíní kan àbí mo ti gbé sára mi kọjá mọ́ṣáláṣí tán.
Ọ̀gá.
Ẹ́
Èmi tí mo bá sọ̀rọ̀.
ó dà, máa fún ẹ lówó, máa fún ẹ lówó, fọkànbalẹ̀. Ẹ̀hẹ́n, èrè ṣe wo àwọn lídùú rè jẹ́ sọ́fọ̀ 2017 ọ̀nà mi àgàgà rí ife tí a kò nà àbúrò ìwọ rè má máa ṣe. Kó dẹ̀ sí láì ìwọ rè má máa jẹ́ kó máa lídìí kíni kó máa kọ́ rè ó ní Ṣàngódé o yẹ́yẹ́ ire o kó nàgà ẹ̀yẹ máa fún ẹ lówó kó ṣàlùbá mi bọ̀ sọ̀rọ̀.
Màá tèkì ní.
Wọ́n máa ṣe lídùú sọ lídì tí ó mọ róòlù kan ìfẹ́ tí a fẹ́ ṣe ní ọdún 2017 kó rí ṣe ìwọ rè má ṣe àbúrò fẹ́ tí a rò má máa ṣe.
Ha! Ó ti gbà. Ó ti gbà.
Ọkàn ti balẹ̀. Omi gbọ́tà lẹ́ra o.
Olú ọmọ ni ó ṣe mí o.
Hallelujah, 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 hallelujah. Ọba tó pọ̀ nípa àtàgbára rẹ̀ ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù kábíyọ̀ kan ṣe ọba lónìí títí ayérayé. Ibà rẹ̀ ń ṣe o kíkó kọ́wọ́ júbà. Bẹ́ẹ̀ ni o, èmi Samuel ọmọ Yefúnbi bí mi ṣe ń sọ yìí dédé bí ràbá tí la ṣeré ṣé kò máa fẹ́ràn mi o. Ọmọ rẹ̀ ń fẹ́ nẹ́ kí mi rí nẹ́ o, mo ṣe má jẹ́rìí yẹn o. Tó
Gbogbo ẹni tó bá ní kí èmi Kàsálí ọmọ Àǹdùgbẹ̀ kí n mọ̀ fẹ́ Déwùnmí ọmọ Àjíkẹ́, gbogbo wọn kí wọ́n mọ̀ balẹ̀ lọ, kí wọ́n kú bá jásí kú tòdòbóró. Samuel o, ọmọ yẹ fún bí o. Samuel o, ọmọ yẹ fún bí o. Mo mọ̀ kí wọ́n ló ní agídí jù, mo mọ̀ kí wọ́n ló ní agídí jù. Kó kú bá jásí kú tòdòbóró. Ah, kó ti ń gàdá, kó ti ń gàdá.
Ẹni wọ́ọ̀kì Kásálí, ẹni wọ́ọ̀kì, ẹni wọ́ọ̀kì níbẹ̀.
Ẹ pé kíni kíni
Ah, Kásálí ń wá ṣẹlẹ̀ ẹ ṣe ojú ògbèrè òtẹ́sí kọ̀ọ̀kan yìí.
ejò gbèlélẹ̀ etí wọ́n tẹ̀ ńkọ́, etí wọ́n tẹ̀ ńkọ́.
Ẹ ọṣẹ tó ń ti kọ̀ọ̀kan wà, ọṣẹ joy.
Gẹ́ ọ̀sẹ̀ kí ló pé?
Kọ̀ọ̀kan àti joy.
Èyí wàá lélẹ̀ tó dúdú yìí kò ṣe dúdú dúdú ọ̀sùn rèé.
Ejò èyí dúró sùn.
Ọ̀sẹ̀ dúdú ọ̀sùn ni, ọ̀sẹ̀ dúdú ọ̀sùn ni.
Ṣé ọwọ́ mi lè bọ̀?
Dúdú fọwọ́ kan dúdú ọ̀sùn dìndìnrín.
Sọwọ́ mi kí bọ́ ẹ bọ̀ síbù.
Bẹ́sẹ̀ bá là ní jù, aráyé lànà lọ́ba ní.
Ẹ wò, ẹ wò, ẹ wò, mi ò fẹ́ ẹjọ́ wẹ́wẹ́ ń bì. Anything tẹ́ bá need láti sọ, ẹ sọ ní kọ́mọ́kóbó.
Fàyè gbà mí níbikíbi òye.
Mi ò dẹ̀ fẹ́ ariwo. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn.
Ìràwọ̀ yóò gbogbo ayé ni ó.
Samuel, ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ṣe ò balẹ̀, wọ́n ṣe sà agbára àtúbọ̀ dàlẹ́ nítorí sọ̀fọ̀ agbára máa ń jowó ìlú. Bó ṣe ṣẹlẹ̀ gangan rèé o, ṣé wọ́n sọ fún anybody rè bá lárí dókítọ̀ àjòrò lọ fún. Èmi náà dẹ́ ṣe kiri, mo tẹ̀síwájú, mo lọ sí ọ̀dọ̀ wọn rè má bàa mi ṣe àjò sọ̀fọ̀ kó lè darí mi, kó ẹni rè lè fẹ́ bọ́ sí mi lọ́wọ́, kó bọ́ sí mi lọ́wọ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ jáde, àfigbárí mi dénú gbó sọ́fọ́ mi ìbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí wẹ̀ kí n gbọ́ sóhun tó ń kó bẹ̀rẹ̀ sí kọ́kọ́ kí wọlé. Lérò ẹ̀, lérò ẹ̀, lérò mi àdìsí ń parí lérò ìkẹ́ kí n ṣe ń máa ṣe ọ̀rọ̀ mi má kọ́kọ́ gbọ́ n kò gbọ́. Kó ní tó ń mú ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ dúdú ìbílẹ̀ kọ́yin mú síwájú kọ́yin tẹ́ ejò gbẹ̀ngàn.
Wọ́n sọ wọ́n sọ̀hún bí tí mo fẹ́ kó dé lóde o. Ejò gbé olórí ibú wo lọ tẹ̀? Mo ti mọ̀ pé bí ejò gbé náà lọ, ejò gbé wọn lórí tí mo tẹ̀. Èmi tẹ ejò gbé.
Ejò gbèrò tẹ.
Sàámú mo tẹ ejò gbé àbí mo tẹ àwọn rí? Àwọn rí sọgbè ògbé sọ àwọn rí dùgbẹ̀dùgbẹ̀ ṣe jẹ́ àdárọ̀ ní tí mo tẹ̀ ní.
Irọ́, ejò gbé, ejò gbé rà.
Kí ló fa gbogbo eléyìí? Kí ló bá gbogbo eléyìí wá? Àti èjì ogbè àtọ̀wọ́n rí. Ṣé ó yẹ kẹ́ lọ máa ṣàṣìra yín? Ẹ́ tẹ́ ẹ sọ pé ojú ogbè ọ̀wọ́n rí lẹ sọ. Wo rojọ́ síbi tẹ́jọ́ ibi tó bá fẹ́ rojọ́ sí ni kò rojọ́ sí.
Baálẹ̀, bí mi ṣe ń sọ̀rọ̀ rẹ ní ìbátẹ́ ejò ògbèdè rè ọba fáńgà kó ní sọ fún ọ̀wọ́rin ṣògbè ògbè ṣọ̀wọ́rin èṣùgbà èṣùgbọ́bọ tiẹ̀ kó máa lọ kó ibẹ̀ ìsọfún ọmọ yẹ fún bí o. Samuel. Ó darúkọ ọmọ yẹ fún mi, ó darúkọ yẹ fún mi, ó darúkọ yẹ fún mi. Samuel o, Samuel o, anybody rẹ bá fẹ́ mi bá mi dùn déhùn mi o, sí kí sọ̀pọ̀nà kó pa o, sí kò tó nǹkó wọ́gbó lọ o, rè wá sọ kó dùn mí dùnú ẹ̀ kí n tì gànṣà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n fẹ́ pa mí rè yẹn.
Tìǹgàsà. Ó fẹ́ bẹ lọ́rùn.
Yẹn mi sọ fọ ọ̀rọ̀ yìí, ọ̀gá gbọ́dọ̀ gbọ́ sí yẹn mi sọ fọ ọ̀gá sọ fọ kọ́ máa bọ̀ kọ́ jẹ́ ká la sọ iná dọ̀bálẹ̀. Ohun wọn sọ̀rọ̀ rè.
Sàámú, Sàámú balẹ̀.
Kásálí.
Sàmálẹ̀ kí lẹ́ ń sọ lọ́hùn ẹ̀ nítorí burúkú.
Ìdọ̀bálẹ̀ ò ń ṣe wà. Àmì àṣẹ.
Sẹ́rí kò dá sẹ́rí tí ẹ̀ máa ń bá inú bí ní láyé yìí kò sí ní kò kàtà ìmọ̀ wá wò ó. Bẹ́ẹ̀ sẹ́ ń wo lóòótọ́ ó bá tiẹ̀ lọ, èmi ò tiẹ̀ mọ̀ kó wà ń bẹ̀, èmi náà bá tèmi lọ ni bí ó ṣe dáa. Èmi àti ẹ sì ní ibì kan tá a jọ fẹ́ ṣe bí ológun báyìí nínú eré kan tí ọ̀gá wa kọ, àbí mò ń parọ́ ní ọ̀gá wa.
Ẹ ká tètè tó ẹ lọ.
Ẹ ni mo bá lọ pé à kí n tiẹ̀ kàn lọ, kí n kàn lọ ṣe àdúrà tèmi náà o. Àwọn pírẹ́yà mi mo bá lọ o. Àbí lóòótọ́ àwọn pírẹ́yà ní í ṣe pẹ̀lú àwọn kíní àwọn ifá kan tá a gbọ́dọ̀ tẹ̀ ni mo fi tẹ kíní ifá ọ̀wọ́n ní sọgbè tí mo tẹ̀.
Ó darúkọ yẹ fún mi àbí mi darúkọ yẹ fún mi.
Mo ní èmi o pé kí ipá mi ó sì ká Samuel o, kí n jẹrí Samuel o kó sankú o.
Lófin ló èjì ògbè, èjì ògbè.
Ṣé èmi èjì ògbè kọ́ ni mo lò ẹni ọdún mọ́tò mọ́tò àrùkọ èjì ògbè mọ́ eléyìí sí èrè sá.
Èjì ògbè rò lò.
Àwọn ní ni mo tẹ̀, àwọn ní mo tẹ̀.
Kó bá tẹ ọwọ́ rí, tí ó lọ sọ fọ ọwọ́ rí lè sọ fọ ọwọ́ rí ṣògbè èṣùgbà èṣùgbọ́ bẹ tiẹ̀ kó máa lọ tí ó fi wé ikú rẹ̀ yẹn.
Ṣé ẹ
Ẹ ó tó yín bí tẹ̀gbẹ́ yẹn.
Ẹni ìbá dàgbà.
Tí ó bá tún gbọ́ kó lẹ́nu yín, iná jó yín. Èmi tẹ̀ sọ pé ká sọ ní ti bàbá àtọmọ ni. Ẹ lọ ń dọ́rù nǹkan tó tó báyìí wò lẹ́yìn. Àbí ṣé kí n kú pè yín kẹ wá bá wọn gbìmọ̀ mi? Ẹ wá mi.
ẹ má bínú bàbá, ẹ má bínú.
Ẹ wá mi.
Ẹ o ẹ ṣe sórí wọlé bẹ́ẹ̀ tí gọ́ yìí, mo mọ̀ fi wẹ́lẹ̀ tún gúùpù mọ́ mi ní orí. Wẹ́lẹ̀ tún gúùpù mọ́ mi ní orí torí pé mo ti gùn ẹ́. Bó bá rí rìhásà náà, wàkàrànjú bí wàkàrànjú wọ̀n, wàkàrànjú wọ̀n, inú ẹ̀ èdè lè sàn. Ṣùgbọ́n ó ti wá tó gẹ́lẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin baálẹ̀ ẹjọ́ torí tọ́lọ́ ẹ má bínú sí mi, ẹjọ́ mo fi ìdájọ́ sọ́wọ́ yín.
Wo pẹntigọ́ àbí kí ló ti pè é? Lókìá tí ò bá sí bó ṣe jẹ́, ó yẹ kí n pe ọlọ́pàá kan wá arrest ẹ mi. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Ẹ̀gín. Kò dẹ̀ jọ mí lójú. Ó kù díẹ̀ káàtó. Wọ́bọ̀wọ́bọ̀ táwọn ọmọ ẹ̀yìn ṣe yìí kò bójú mu. Ṣó òun fún ọ lẹ́kọ̀ọ́ rárá níbi tẹ́ ti ń sọ pé ẹ̀ ń ṣe tírénì yìí ni? Ẹ kí lorúkọ ti tiẹ̀?
Adéwùnmí lorúkọ mi sà.
Òun ọ̀rẹ́ rẹ̀ rí ládùn.
Ẹ gbé gbégbé ní sọ̀hún. Ṣé mo béèrè question lọ́wọ́ yín? Déwùnmí ni. O rọ́wọ́ ẹ̀ bó ṣe ń fò lọ. Déwùnmí náà ni. Ẹ ìjọ jàre, èwo ló dẹnu kọ ìfẹ́ kọ́ ẹ?
Kankan nù nǹkan sí mi sà.
O ò fẹ́yàn kankan.
Bẹ́ẹ̀ ni sà, àwọn méjèèjì lọ fún mi lówó pé kí báwọn fi bá Adéwùmí sọ̀rọ̀.
Ládùn wífọ̀ omi jíṣẹ́ òmùmí sọ̀ndà làǹbà.
Ẹ fún lówó.
Nǹkan ò sọ fún o fún lówó tèmi náà.
Ẹ lọ́ka kó owó kó obìnrin fi dọ́gba ẹ mú owó tó sí obìnrin nínú gúrùpù mi.
Introduction am ṣe.
Wẹ́n mi ṣe introduction, wẹ́n mi ṣe introduction àbí introduction ní àá pa ẹ́, introduction ẹ òun á pa ẹ́, àbọ̀ wá bá ọ̀rọ̀ yín o, tó ti yé yín, àbọ̀ wá bá ni ẹ jọ̀ọ́ má bínú sà, ẹ jọ̀ọ́.
Ẹ gbọ́ ti tèmi. Nǹkan tó wà nílẹ̀ yìí ò le o. Sórí ẹ Kàsálí. Màá fẹ́ kó yọ ní group. Ọ̀ kó fìlú lẹ̀ fún mi. Ẹ ìdájọ́ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjówó.
Ẹ yẹ yọ kó nu group yín tàbí kó fìlú lẹ̀ fún mi.
Mo ti bẹ̀rẹ̀ sẹ́yìn ti pẹ́. Àfìgbà tó bá ń wá sátífíkẹ́tì òjijì. Tó bá ń wá sátífíkẹ́tì òjijì. Ẹ wo balẹ̀, ẹ jọ̀ọ́ nítorí ọlọ́ ẹ mọ̀ sí bẹ́ẹ̀ fi mi. Èmi ti pẹ́ lẹ́nu sẹ́yìn, mo wà lára àwọn àgbà ṣe pẹ̀lẹ́. Mo wà lára àwọn àgbà ṣe pẹ̀lẹ́ ọjọ́ àdálẹ̀.
Mo rẹ́dí àti ṣe freedom fún ẹ. Wọ́n lè wá tún gúrùpù mi. Mo ṣe freedom fún ẹ. Mi bẹ́ẹ̀ dàkà ṣiṣẹ́ ẹnu de. Ibi tó mọṣẹ́ dé yìí, ó ti tó. Mọ ìwà túmọ̀ wá ba ìlú jẹ́ mọ́ lórí.
Agbára ìjówó ìdùnnú bẹ́ẹ̀ ṣe sọ yẹn ojúmọ̀ mi nù.
Sàámú kò sì bá mi wá tó bá wá.
Ní bẹ́ẹ̀ tí tò, tó bá tó tò máa gbá etí ẹ.
Ọmọ alájẹ ètò àsì.
Sàámú sì bá mi wá sátífíkẹ́tì.
Ká lọ bẹ́ẹ̀ máa mú sátífíkẹ́tì fún ẹ.
Kásálì Kásálì ọ̀rọ̀ rẹ̀ wà ní ẹjọ́ rárá.
Àlùbáríkà ọmọ
Má tẹ̀lé o. Má tẹ̀lé o. Má tẹ̀lé ìbọn orí kẹ́tù já o.
Orí kò bá dákun kò ṣàánú fún mi.
Má tẹ̀lé o.
Ìfàdéhùn mi ṣàyà. Ìfàdéhùn mi ṣàyà sílé òhà.
Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? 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 Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà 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 la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Ẹ̀yà la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o? Kí la ní fọmọ ayọ̀ yìí ṣe o?
Ẹ wo ẹdùn tó onílù. Nígbà tó wọn kò nílù dákẹ́. Dédé rán ṣé látàárọ̀ rọ̀bìṣì ń ra o. Ẹ kí ṣe ìyá rẹ nú ẹ. Wá má lọ wá o. Ẹ wo kí n bá sọ fún ọmọdé kí n dé o. Wọ jọ wá. Kí n bá sọ fún ọmọdé mo dé ni o, èmi rè lọ kí n dé. Wọn padà dèmi náà dé o. Balẹ̀ sọ fún kí n la ṣe rùn má ṣe. Ẹ wálé gidi gan wa. Àbí wẹ́gbọ́ kẹ́ mọ̀ ọ̀run ẹ má ṣe.
Ká wálé gidi gan.
Má tún sọ̀rọ̀ níbẹ̀.
Ṣé má lé àlẹ́ yìí?
Ẹ tẹ́ padà. Ẹ dá lè máa lè àbí ràn kan bájà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ara máa ń sá fún yín o, sọ pé kẹ́ máa wà lóru. Nísìnyí àwa ti kiri àti dúró tán, kẹ́ máa wá lọ́sọ̀ọ́. Má dá padà. Ìyẹn ni kó má sọ. Dédé ránṣẹ́ lọ lóyìnbó sọ rọ́bìṣì ńlá o. Ẹsẹ̀ yẹn wọ́n ṣe kiri má tún sọ̀rọ̀. Pẹntigọ́ má sọ̀rọ̀ o.
Létí a ibi ó ní ọba sọ̀rọ̀ sí kọ́ bá rẹ̀ sọ fún ẹ ọkọ̀ ọ̀nà kan sọ fún kó fi bọ́ ọ̀nà kan sọ̀rọ̀ kéèkó kéèkó ẹ̀ jíṣẹ́ àgbàná rẹ̀ máa wọ̀ lówó náà. Èsì kí àyẹ̀nẹ́nu ẹ wo omi tuntun ti rú o. Ẹja rọbíṣì ti kó náà àwọn ẹja rẹ̀ ṣe kiri rẹ̀ nẹ́sẹ̀sì. Èyí rí Kàsálí bẹ́ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ Samuel rè ọmọ yẹn fún mi im dúró tán o, im dúró tán, mi ò fọ́ o. Ẹ dálé máa lè àdá padà -4 mo 40. Àtúnṣe kiri o pọ̀ o, it's plenty in the year o. Nínú àbá máa ṣe lẹ́nìí bá a ṣe máa ṣe rè ijó ẹsẹ̀ rò wá àbẹ́gbọ́ ẹni Ìbàdàn máa jó ọwọ́ ẹ̀ ra ó má dàbí sọ fún ẹ ṣe Shaolin Temple òun rè yẹn ẹ tún padà ẹ̀ òun rè yẹn kẹ́bàá má ṣe látàárọ̀ kó ní tó máa ẹgbẹ́ náà sàlẹ̀ ẹ̀ ẹ̀ mú ẹ̀ kẹ́bàá tí wàá mú ẹ̀ gangan òun rán pè ní ẹ ti parí ẹ̀ náà ìbá ṣe má lọ rè o. Ṣé ìsọ̀rọ̀ ẹ̀ kan
Wọ́n ti parí ẹ̀.
Ó ti yá o, onílù ṣé ẹ̀ ti rẹ́dì. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò ṣe bí ìwọ làgbà o. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò ṣe bí ìwọ làgbà o. Ìwọ làgbà ní yàrá o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìwọ làgbà ní yàrá o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ẹgbẹ́ yóò. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìwọ làgbà ní yàrá o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìwọ làgbà ní yàrá o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Óyá, ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìwọ làgbà ní yàrá o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìwọ làgbà ní yàrá o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìyáálé aládùúkẹ́ fàdùkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Óyá, ìgàlà.
Báríkà aya tó fi ń tọrọ aya ni. Orí ò bá dákun kò ṣàánú fún mi. Kí fàdéhùn mi ṣàyà.
Mọ́mì, mọ́mì, rántí, mọ́mì. Ọkọ mi, Déwùmí, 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 kí ló ṣe ọkọ mi? Dìde, bá mi sọ̀rọ̀ Déwùmí, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ Déwùmí, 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 ta ló wà ní ẹgbàá mi? Déwùmí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí o, ẹ gbà mí, ta ló wà ní? Déwùmí, Déwùmí, wojú mi, wojú yà ní sùúrù sùúrù. Kí ló ṣẹlẹ̀?
Adéwùmí o.
Ṣé tí ò bá sí Déwùmí báyìí, àní jó, àní ṣiṣẹ́ rárá.
A lè jó o, tí ó bá sí Déwùmí kò sí jó. Bẹ́ẹ̀ni, inú dídùn ló mórí yá wa. Kí ni ìdùnnú wa tí Déwùmí ò bá síbẹ̀, òun ló ń jó níwájú.
Títí ẹ̀ ń ṣe ẹnìkan o, gbogbo àna ẹgbẹ́ ìlàwùlẹ̀ hàn pé Déwùmí yìí ògo ńlá ló jẹ́ láàrin wa o. Déwùmí dẹ́ni ìyá àlùbáríkà ńlá ni o. Òun ló máa ń sábà dúró síwájú tá a bá ń jó, òun la máa ń wò tá a bá ń jó.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé àdúrà kan ṣoṣo ni ká máa ṣe ń sìn. Àdúrà yẹn dẹ̀ ni pé kí Déwùmí má kú.
Ikú kẹ̀ kú bá o.
Kí ló dé tẹ́ ẹ kọ hà? Èmi kàn ń ṣàdúrà ni, èmi kàn ń ṣàdúrà ni pé kọ́ ló má jẹ́ kó kú. Ọlọ́run jẹ́ kí Déwùmí kú báyìí láéláéláé, Ọlọ́run jẹ́ kó kú.
Ikú wá o.
Ikú báwo?
Ya salam, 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 ya salam. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal hadi lima sabaqa nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi al-azim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi من شاء شيء أشبه عنده إلا بإذنه اللهم بين أيديهم وما أشفعهم ولا يجدون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما. Àmín. Ọlọ́run, ìwọ lọ́ba àwòsàn, ìwọ lọ́ba àlàáfíà.
Adéhùn mi ò níjó a tó bá ń lọ òkò máa fura. Ìrọ̀lẹ́ ayé la wà orínú ara wa òwe. Ẹni abínibí ń dání, ẹni abínibí ń dání o, ẹni abínibí ń dání òwe. Onílára ènìyàn ẹ sá fúnrú wọn òwe. Àwọn abínú ògo, àwọn abínú òre ò ẹ sá fúnrú wọn. Wọ́n ta fìtílà fún ni wọ́n tún fi kòkò dé pa. Àwa márìdì níṣẹ́ Elédùmarè òye. Ohun táláhùn ó ṣe kò fi ẹnì kankan, èdìdí ayé ni òye. Adéhùn mi ò òkúta tọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ ó di pàtàkì igunlé. Ẹni tó rí bá ti dá kò ṣe farawé wà ee. Dàmílẹ̀ṣà Ọlọ́run ọba.
Báwo ni?
Bákan náà sì ni o.
Bákan náà ni. Ìnira yìí ti pọ̀ jù fọ́mọ yìí. Ìrora yìí ti pọ̀ jù, kí ló dé? Ṣé bákan náà ni?
Ká lọ wá àbí?
Nǹkan tí mi mọ̀, àbí ká lọ wọnú ilé ni. Káwa náà tiẹ̀ rí bó ṣe rí.
Ó yẹ ká lọ wò ó. Mọ́ bá débẹ̀ yẹn sì máa sunkún ni. Ojú mi ò ní gbà á.
Irú ká fi lé báyìí. Àbí kí ni gbogbo ilé báyìí?
Káàrẹ̀ tí ẹ̀ yá ká lè padà sínú ìyàsá. Káàrẹ̀ yá.
Gbẹ́gbẹ́gbẹ́ dandan jẹ́ wọn sọ fún irú orúkọ ni wọn ẹ̀ kọ́ yìí. Ẹ̀dẹ̀ sí wí. Ṣé ẹni ṣọmọ mi kú ni? Ọmọ sí ìkì ẹ̀ bẹ́ẹ̀ sí kakọ́ ní òkú. Àjọ o, sórí wọ bọ́ yìí.
Ẹ má bínú sá, ẹ má bínú,
Sórí wọ bọ́ yìí. Ọlọ́run máa já ráǹkì ẹ̀ ń bẹ́ẹ̀.
ẹ má bínú,
Èmi ó gí èmi ó ní group mi, máa ráàkì ẹ̀ mo di máa yọ ẹ̀ mo ti gàpá. Aka kóníkóní, ọmọlé lọ́mọlé.
ẹ má bínú.
Ó dá ní ọ̀há. Ó dá èjì ọ̀há. Ó má dá ẹ̀ka ọ̀há.
Bí ẹ fi ó dẹ̀ jọ ha, wọ́n dàbẹ̀ ha kú. Bọ́ọ̀ yìí mi kí sórí mo máa ṣe kù ẹ bẹ́ẹ̀.
Kẹ gíyàn kẹ òfò kìjà mìíràn.
Gbẹ́rẹ́ sọ̀run.
Deputy governor.
Wo da jẹ wo ti jẹ òdi adìyẹ. Ẹ̀wọ̀n akadé mi tètè irúfẹ́ rí. Mo rò bí wo ya wèrè. Máa gbé gbájú mo fẹ́ máa sáàkì ẹ̀ kú nínú gúrùpù mi o.
Àfà, ẹ a tún máa ṣe sára ọmọ yẹn wò.
Ó ń pọ̀ sí ni. Ẹ gbà mí.
Ìyá wa, a ní kékeré ká fọkàn wá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba tó lè ṣe dáadáa fún ẹ̀dá o. Ṣé rí, ẹ má yẹ ká máa ronú bíi aláìnígbàgbọ́. Ọlọ́run ló ní ẹ̀mí, òun ló ní ara, òun ló lè pa, òun nìkan ló lè jí. Ẹ jẹ́ ká jọ máa fi ọkàn gbàdúrà. Mo mọ̀ pé eléyìí Ọlọ́run fi ń dán wa wò ni. Àdánwò ìdánwò lásán ni, ó dẹ̀ wá ni, ó dẹ̀ máa lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n tá bá ti ń ṣe iyèméjì, tá bá ti ń ṣe iyèméjì pẹ̀lú Ọlọ́run, gbogbo wàhálà wa Ọlọ́run máa yẹ kó já sásán. Ẹ fọkàn balẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lọ́la Kaaba, lọ́la Mẹ̀dínà, lọ́la Bẹ́tìlátìk, ara alájà máa yá.
Adéwùmí, Adéwùmí, you know you have to be very strong for me, ọmọ. Hmm? You still have a lot of things to do pẹ̀lú àwọn group ẹ̀. Please, máa mi, please, eh? Torí mi, torí mú mi, jọ̀ọ́, ṣùgbọ́n, pẹ̀lẹ́.
Gbà Ọlọ́run báyìí mú mi. Nǹkan kan ní ṣe dé ara dé òun máa yá. Gbà Ọlọ́run, orí ètò ẹ̀ ní ṣe dé òun. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Alhamdulillah.
Mummy, pẹ̀lẹ́ kọ́ mi, bí mo yá, ẹ̀gbọ́n Déwùmí.
Déwùmí. Ẹ bá mi wò. Ẹ bá mi wò Déwùmí. Déwùmí. Déwùmí.
Ìyá wa ẹni
Ẹ àpá. Yé.
Déwùmí. Déwùmí.
Ee! Déwùmí gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Déwùmí.
Yé! Déwùmí o.
Déwùmí.
Ẹ ṣé gan ni. In fact, ẹ wò, kò sí ìtẹ̀sí pé kò ṣe. Èyí tí ìjọba bá ti ṣe, òun ni èmi náà máa bájọba ṣe. Ìgbà tẹ́jẹ̀ ti sọ wípé àwọn inú mi dùn tìlú wa ń bí níjọba fẹ́ kí ó wá ṣeré fáwọn. Dúdùn inú tèmi náà ni, dúdùn inú mi ni. Nítorí pé ládùúrú àwọn tí àwọn ìjọba fi ìwé pè, àwọn oníjó tọ̀dọ̀ wa ń bì, àwọn inú mi dùn ni ìjọba ní kó wá ṣeré fáwọn. Àbí nǹkan tẹ̀ ń jẹ́ kó yé mi kọ́ nìyẹn?
Yes, sir.
Ẹ kò sí problem. Tó bá jẹ́ pé nǹkan tí ìjọba ń fẹ́ nìyẹn, there is no problem. Nǹkan tó kàn ń dùn mí ni pé ọmọ tẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ sí jù tó ń lead ijó, ọmọ náà ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí. And èmi believe pé láìsí òun bẹ̀, àwọn tó kù ẹ̀ náà, they are up to the task. Àwọn náà lè ṣe ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin bá gbà yín níyànjú pé kẹjẹ́ kàn yẹn wà, àwọn náà máa perform dáadáa.
Ẹ ṣé gan sir, òótọ́ lẹ sọ. Tẹ bá ní pé kí àwọn tó kù kan wá perform, a máa jẹ́ ká perform, but àwa la wà in charge, àwa ní committee, a fẹ́ anything kó tiẹ̀ disturb wa rárá. Sọ nǹkan tó jẹ́ ká wá béèrè lọ́wọ́ yín nìsín.
Ẹ fọwọ́ sí i.
Bẹ́ẹ̀.
Ah, nǹkan kékeré nìyẹn.
That's it, sir. Nǹkan tí colleague mi sọ right ni. But tí o bá perform ní year yìí, á perform next time.
Èyí tíjọba bá ti ṣe lèmi náà ṣe, àbí kò yé yín?
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hello? Yes, baálẹ̀ ló ń sọ̀rọ̀. Ṣé kò sí? Kí ló dé, kí ló dé tẹ̀ ń ké? Ah, kí ló fariwo? Ẹ́ irọ́ ni o. Ah, báwo lẹ ṣe ṣe? Ah, ṣé kò sọ àwọn doctors ńbẹ̀ ni? Ẹ wò, ẹ máa join yín very soon. Ṣé ti gbọ́?
Kí ló ṣẹlẹ̀ sir?
Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó ṣàìsàn.
Ah! Oh my God!
Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ ṣe.
Oh God! Ọmọ tó jẹ́ pé ara ẹ̀ fẹ́ gbé kó wá perform. Ah! Oh God! Kí wo eléyìí nígbà kí la fẹ́ ṣe? Oh my God!
Máa yọjú síbẹ̀, but ó ṣe jẹ́ gbà tí ayọ̀ ẹ̀ fẹ́ dé ló wá decide láti ṣàìsàn. Ah, Ọlọ́run máa tóbi o. Ok, ẹ̀yin lè máa lọ, mo yọ̀ǹda yín.
All right, thank you very much.
Oh, it's all right.
I really appreciate that.
Okay.
I'm so sorry for this one.
Ah, Ọlọ́run o, Ọlọ́run o, Àjọ sọ́bà yẹn Ọlọ́run Déwùmí ó máa gbọ́dọ̀ kú. Èèyàn bí àwọn ẹyẹ ẹ̀kọ́ mi. Déwùmí, ògo mélòó ni mo bí? Ògo kan ṣoṣo nínú ilé mi. Màmá bí àwọn ẹyẹ ẹgbẹ́ mi. Déwùmí máa kú. Déwùmí wọlé mi. Déwùmí lajú. Déwùmí lajú. Ọlọ́run má jẹ́ fọwọ́ gbọ́. Yeah.
Màámi, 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 ọ̀rọ̀ tèmi ó máa dàbí ìsọkúsọ ni.
Yeah. Yeah.
Ẹ jẹ́ ká lọ sí. Ẹ jẹ́ ká lọ kóun náà kó lè rí bí sinmi.
Ah, mi ò lè sí o. Mi ò lè sí, mi ò lè sí.
Kí gbogbo ilé kúrò nílẹ̀, ẹ jẹ́ lọ sí.
Yeah. Ah, mi ò lè sí o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lọ sí. Ìgbà mélòó lẹ fẹ́ ṣe léyìí dá? Ọjọ́ mélòó lẹ fi ṣe léyìí?
Yeah.
Ẹ jẹ́ lọ sí.
Arábìnrin, níbo ló
Mo wọlé lọ ni.
ilé wo?
Inú ilé tó wà níbẹ̀ yẹn.
Ṣé o ti parí ohun tó wá ṣe lóde ayé ni kó o tó fẹ́ wọlé lọ? Ìdí pàtàkì tí Elédùmarè fi dá ẹ sóde ayé kò ì wá sí ìmúṣẹ. Nítorí ìdí èyí, kò tí ì lè wọlé. O ní láti padà sóde ayé kí o lọ ṣe ohun tí Elédùmarè fẹ́ kó o ṣe. Tó bá tó àkókò tó máa padà wọlé, a ó dá ẹ padà sílé.
Mi ò lè padà sílé ayé mọ́ o. Ayé kún fún ẹ̀gbin, wàhálà àti ìdààmú. Mi ò fẹ́ padà sílé ayé mọ́.
Ṣé wí kí a lè mọ ìdí pàtàkì tí Elédùmarè fi dá wa sáyé àti bá ó ṣe máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, òun ni àwọn irúfẹ́ nǹkan báyìí ṣe wà. Sórí ó padà sí òde ayé, ó lọ kọjú da àwọn ẹ̀gbin ọ̀hún, ó sì jagun, ó ṣẹ́gun, aráyé yóò wá ti ara ẹ̀, ó fi yé Elédùmarè. Ìdí pàtàkì tí o fi wá sáyé yóò sì wá sí ìmúṣẹ.
Ah, ìnira yìí pọ̀.
Elédùmarè yóò fi ìtura sí ọ̀nà rẹ̀. Padà sóde ayé.
Bọ́lá Déwì, Déwì, ọkọ mi, ọkọ mi, Déwì, Déwì, wọlé, yẹ, yẹ, ẹ, Déwì, Déwì, ẹ, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Déhùn.
A ní bàbá kan. Bàbá àrà tó mọ ìyá ọmọ. Òbí wá ṣeré. Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣe rí àwọn òbí yín, wọ́n á jèrè yín.
Àmín.
Ẹnì kọ̀ọ̀kan nu yín ò ní ṣubú dànù o.
Àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín.
Mo dẹ̀ mọ̀ pé èyí tó dáa làwọn ìjọba máa ṣe.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
Ẹ ṣe rí kí mo tó wá síbí, ọ̀gá yìí ti jẹ́ kó yé mi pé òun ò ní lè ráyè nítorí pé ó nípàdé kan tó ń lọ tó dẹ̀ wà important. A dẹ̀ lè wá yẹ déètì fún ìjọba nítorí pé ìjọba ni wọ́n. Inú mi dùn yìí pé àwọn ìjọba wọ́n gbé ìgbésẹ̀ láti yọjú sí wa ní ìlú wa yìí. Ẹ mọ̀ pé iyì ni fún ìlú wa. Ìyẹn jẹ́ pé ajá mọ́ nǹkan kan lójú ìjọba. And mo mọ̀ pé goods are coming for you people. And mi ò a ní sọ̀rọ̀ tán. Níbi tí mo dé, màá fẹ́ kí ìjọba fúnra ara wọn kán bá wa yànnà ní ẹ̀ nǹkan tó dé tó tán fi wá kí wa nílùú yìí, màá fẹ́ kán fẹnu ara wọn sọ.
Ẹ balẹ̀ àgbà ò ní tán lórílẹ̀ o.
Àṣẹ.
Ah, lónìí inú mi dùn, ayọ̀ mi kún. In fact, gbogbo yín lolóríire òní, ẹ kíra yín kú oríire. Nítorí náà lọ́n ṣe gbé mi dìde pé kí n wá ká wá fi ẹ̀mí ìmoore hàn. A dẹ̀ tún fún yín ní àmì ẹ̀yẹ. Àmọ́ gbogbo yín náà lè gbìyànjú o. Ṣùgbọ́n nínú olóríire àtún máa rí olóríire. Gbogbo wa lolóríire o. Ẹ arábìnrin Adéwùmí Oníjó.
Mo kí ẹ kú oríire. Ìjọba wa rán mi sí ẹ. Wọ́n nínú àwọn dùn, wọ́n fẹ́fẹ́ mi mọ́re hàn. Wọ́n ní fún ijó tó ń ṣe yìí àti eré tó ń ṣe yìí o, pé tó bá fẹ́ lọ lóyìnbó lọ fọ́dá mọ́, àwọn wà lẹ́yìn ẹ̀ bíi ké. Wọ́n tún ní kò tán síbẹ̀, ó wá kàwé, ó rẹ̀ díẹ̀, ó fẹ́ lọ òkè òkun. Wọ́n ní kó wá wòkè báyìí, kó mú Germany, kó mú US, kó mú anywhere in the world tó bá wù ẹ́ láti lọ, agbára àwọn tún gbé e. It's okay, it's okay. Ẹkún ayọ̀ ló ń sun.
Kí ló ń pa gbẹ̀yìn?
Ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀ ni.
Ta ló nù ẹ̀?
Kò tẹ̀ tó wá tán síbẹ̀ o. Wọ́n ní pé o tiẹ̀ wá tún bọ̀ láti ìlú òyìnbó, kò fẹ́ fa báàgì, kò fẹ́ fà fún mọ́mì, kò fẹ́ fà fún dádì, wọ́n lágbára kan tún gbé e. Ẹ kí kú oríire. It's okay, it's okay, it's okay.
Congratulations, Déwùnmí. Déwùnmí, sórí lágbára Ọlọ́run, oríire abẹ̀kalẹ̀. Ó ní ṣubú dànù o. Àwọn òbí ẹ̀dẹ̀ sì máa jèrè ẹ jù báyìí.
Àmín.
Ó ní jọrẹ lójú o.
Àmín.
Mo mọ̀ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbéga ìgbésí ayé ẹ̀. So inú mi dùn. Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́ sà, mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Tó lọ́rọ̀ tó fẹ́ bá gómìnà sọ.
Bẹ́ẹ̀ni.
It's okay, it's okay.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo kí ẹ ti ṣe fún mi ní sáà. Èèyàn kan kì í jáwádé. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́. Mo ní ṣùgbọ́n kan ní sà.
Ṣùgbọ́n kan.
Bẹ́ẹ̀ni sà.
Kí wá ní ṣùgbọ́n kan náà?
Ó máa ń wù mí. Kẹjọ fún gbogbo àwọn ẹgbẹ́ mi. Kẹjọ fún gbogbo wa ní scholarship. Ọ̀rẹ́ mi ládùn. Ó máa wù mí kájọ lọ sílùú òyìnbó. Inú mi máa dùn tẹ́ bá ṣe gbogbo ilé ìfún mi sà.
Ó ṣe. Sórí agbára yẹn ò sí lọ́wọ́ ti tèmi nítorí pé ọwọ́ olùkọ́ la fẹ́ ná sí. Ó dẹ̀ rí gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà ní ibi tẹ́ ti ń kọ́jú. Mi ò wá lè sọ bóyá agbára ìjọba máa gbé. Bóyá káwọn bá wa fẹnu sí.
Tí ìjọba bá fi ẹ̀rín sí ẹ̀kẹ́ irú àwọn eléyìí, wọ́n á délé wá ròyìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀ṣẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ wípé election second term tó ń bọ̀, tí irú àwọn eléyìí bá délé tó bá sọ fún àwọn ará ilé wọn, wọ́n á tún gbárùkù tì wá, àbá tún wìn lẹ́ẹ̀kan sí i.
Àkíkà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ tó
Fún ìdí èyí, ẹ kúra yín kú oríire.
Ẹ kí tún ni? Kí ni? Kí ló tún dé? Ṣé kán tún ra lé fún ọ náà ni? Èwo lọ́wọ́ tó ń nà sókè?
Ẹ jẹ́ ó sọ tiẹ̀, ẹ jẹ́ ó sọ tiẹ̀.
Kí ló dé lẹ́nu tó fẹ́ sọ?
Ẹ jẹ́ ó sọ
Kíjọba ra plane fún ẹ. Ẹ́
ẹ ní sùúrù, ẹ jẹ́ ó sọ̀rọ̀.
ọ̀ya
Ẹ dúró, ẹ jẹ́ ó sọ̀rọ̀ ẹ̀.
ọ̀ya, à ń gbọ́, à ń gbọ́.
Ẹ̀yin, èmi àti ṣó àtàbù.
Èwo làbúnú wọn? Dìde, my friend.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀bùn yóò tó sí wa. Torí pé èèyàn burúkú ni wá, àwọn aláṣẹdé òbí báyìí.
Ẹ àfà, mo dúpẹ́ níwọ̀ wọn o. Ẹ ṣé, Olúwa dúró tì yín.
Àmín.
Àdúrà tẹ́ ṣe fún wa lórúkọ Ọlọ́run alààyè, àdúrà náà á gbà.
Àmín.
Ṣùgbọ́n ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ṣe fún wa lọ́dún yìí, ẹ̀tọ́ tó ń bọ̀ lórúkọ Ọlọ́run alààyè náà lẹ́ tó máa ṣe fún wa.
Allahumma àmín.
À ń ṣe, mo dúpẹ́ níwọ̀ wọn o. Ẹ ṣé o. Lórúkọ àwọn ẹ̀sẹ̀kútìfù mi, ìrora àwọn ọmọ mi tó jẹ́ ẹ̀sẹ̀kútìfù mi náà níbẹ̀.
Èmi rè súnmọ́ wọn gan.
O yóò ṣe introduction, yóò ṣe stupid introduction. Èmi ní igbákejì wọn jàre.
Kí bọ́dí náà jókòó, ṣé é ṣe èmi rè má jókòó síwájú swimming pool.
Lẹ́yìn ọdún 6 tí mo dé.
Ṣé kí ló ń wọ̀ ni wọ́n bá mi tò níwọ̀n ẹ̀ tó tò wọ́n dààmú gbó. Ẹ má bínú jàre, ẹni ó ṣe igbákejì mi èyí wo ló jẹ́ kí ní ẹ̀ kí ló dé tó fẹ́.
Igbákejì ọlọ́run.
So mo dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ àwọn méjèèjì náà, mo tó fi dúpẹ́. Olúwa wà pẹ̀lú yín sà.
Ṣùgbọ́n bàbá wa, ó tún kù nǹkan ẹyẹ kan o. Ṣé rí arábìnrin tí mo pè sẹ́yìn náà, ọmọ yín lẹ́ǹkan yẹn?
Déwùmí ni, Déwùmí lẹ pé.
Déhùn mi ló máa jẹ rèrè pẹlẹngẹ.
Déwùmí ni. Ẹ wo, ẹ wá àfà. Ọmọ ṣẹ̀ṣẹ̀ dé ní ẹ lè pé síṣẹ́, ẹ lè pé séré o, kò sí mọ̀ láti.
Ibi tí n fẹ́ sọ̀rọ̀ sí yẹn, oṣù 2 wọn máa ṣe lo. Ẹni ẹjọ́ ẹ má máa sọ fún ẹ má kọ́ ní ẹ̀wọ̀n tú o, èyí mọ̀ṣẹ́ o.
Ẹ ní sùúrù ọgbẹ́ ní àìká tètè tó wọ́rọ́wọ́rọ́wọ́rọ́wọ́rọ́wọ́rọ́ ẹlẹ́nu ẹyẹ. Ẹ jọ̀ọ́ àfa, ẹ má bínú, mò ń gbọ́rọ̀ yín, ẹ jọ̀ọ́.
Ṣe rí arábìnrin yẹn, mo fi Ọlọ́run búra fún yín. Ṣe rí àlùbáríkà tó wà lára ọmọ yìí, jala jalalu. Ṣe ló dàbí pé kéèyàn dáná, kéèyàn ṣe bí rice, kọ́mọ yẹn wá jẹ́ bí iyọ̀, bọ́mọ yẹn ṣe jẹ́ fẹ́gbẹ́ yín ni.
So Déwùmí dábàá ti kó Déwùmí dá ti fi sínú ẹgbẹ́ dábàá la pàfọ́ọ̀mù núde àwọn èrò akáwà àwọn aṣòròbọ̀ ẹgbẹ́ mi àbí.
Wàláyé tàláyé.
Ní Déwùmí.
Ẹ ní sùúrù jàre, ṣé òun yẹn bá yín sọ ni wótòwótò akáṣe tótótótótótótótó, ẹ má bínú àfà. Yes sir.
Ṣe rí arábìnrin tí mò ń sọ yìí, ẹ má jẹ́ kí ó fi àárín yín lẹ̀ níṣẹ́jú kan. Táwọn èèyàn kan bá wà tí wọn ò nírònú pọ́ fẹ́ wá wò yín tẹ́lẹ̀, wọ́n á débẹ̀ wá wò yín.
Déwùmí tún lè fa crowd.
Ẹ jọ, ṣé Déwùmí o ti join politics dán?
Ọlọ́run ọba ọmọ ṣé o ló taari ọmọdé wù mí sínú gúrùpù mi o.
Ṣe rí àlùbáríkà tó wà lára obìnrin yìí, àlùbáríkà tó wà lára ọmọbìnrin yìí, kónítọ̀hún jẹ́ ẹni tó ń rùn pa tí ò ní nǹkan kan, tí gbogbo nǹkan ò sí fún rárá. Oríire ẹ̀ máa dìde sí.
Ah, àfà, ẹ jọ, ibi rẹ sọ̀rọ̀ dé, rẹ sọ̀rọ̀ dé, ẹ jẹ́ kí n sọ. Kó ní ọ̀fẹ́ ọmọ yẹn àbí kó ṣe boyfriend to the girlfriend tó ń tiẹ̀ kán sọ fún òun máa nẹ́ kó nẹ́tàn, kó máa fọ́ra wọn lẹ́nu, kó máa gbára wọn lọ́tún, kó máa gbára wọn lọ́sì, bí àlùbáríkà yẹn bó ṣe máa rí lọ́dọ̀ ẹni rẹ̀ bá nẹ́.
Èèyàn lè ná ẹ, èèyàn lè rún gan, kódà ó lè la bí abọ́ bọ̀ títí ẹ bá ta tán, ó ta tán délẹ̀ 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 ni. Ṣé kí ló dé jẹ́ pé gbogbo ohun tí mo máa ń rò láyé mi ló jẹ́ pé èrò ọkàn mi nìwọ náà máa ń rò sórí ẹ̀ ti burú dànù ni Samuel?
Ṣé àwọn ọmọ lè kọjá náà kí n sọ fún ẹ wo ọmọ àdúgbò kọ́ wá ọmọ àdúgbò kan ẹ̀ àbí kí Kamilu mú ẹ, ṣé mi lè sọ àdán?
Kí ló dé díbẹ̀ títún dára ká tó àwọn bíbù wọ̀nyí má àfẹ́ ìjọ má bínú. Ok.
Wàláì, Ọlọ́run ò mèrè o. Ṣe rí àsìkò ìgbà kan wà tó jẹ́ pé tíyàn bá ń sọ ọ̀rọ̀ tó jẹ́ bí ọ̀rọ̀ kàrámọ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣeré láàárín méjì, àbí kíyàn máa jà, àbí kíyàn máa ṣọ̀wọ́n kankan tí ò bá mu. Ṣe rí arábìnrin yìí, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n wa yìí sọ, èmi ò mọ̀ ń pa yẹn, àmọ́ tí èèyàn bá lè fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó tí ó dẹ̀ kí ń ṣe pé lára yín ló fẹ́, wàláì, ó tó kẹ mú ọkọ ẹ̀ kẹ yàn lọ́rẹ̀ẹ́ torí kó má balẹ̀ kúrò láàárín yín.
Ẹ máa tiẹ̀ máa súnmọ́ wọn, ẹ má wọrí.
Aláti ṣe mi á máa ti ṣe àárẹ̀ afẹ́ ẹ̀ máa tètè tó yẹn fa wọn yìí lẹ̀ ẹ láti ṣe tèmi ló máa ti ṣe àárẹ̀ ẹ jọ.
Ẹ mọ̀ pé èèyàn lè fẹ́ yàwó sí kó ní kíyàwó má ṣe nǹkan kan mọ́.
Ọ̀gá, ẹ dákun, ẹ má bínú. Àbá bá jẹ́ bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ lè máa lọ.
Ọlọ́run á fi iṣẹ́ ìṣọ́.
Ọ̀dà, ẹ ṣeun àfà. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á bùkún yín, Ọlọ́run á ṣagbára yín dọ̀tun. Ẹ ṣé gan sà, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Mọ́sálàmù o.
Ẹ dákun ọ̀gá, ẹ ti sóore kan fún mi. Wọ́n ti ń dà mí láàmú lé tẹ́lẹ̀ pé kí n mú ìyàwó wa. Ọlọ́run sì ti ṣe é nù, Ọlọ́run ti bá mi ṣe ìyàwó. Ẹ̀sán tẹ́ bá fẹ́ gbà gẹ́gẹ́ bí àná kémi ò ṣe fún yín.
Kásálì ele work.
Kí ló dé?
Kásálì ele work.
Ah, ìmú àtúmọ̀ àdàgbà, mo ti dàgbà, kí n má fẹ́ yàwó mọ́ ni.
Ele work wọ́n ti dàgbà ẹni tí over 40 ẹ jẹrẹ èmi lè ṣe jẹ bẹ 25, 30, ẹ jẹ́ kí n wá ìyàwó.
Olóòfẹ́ ní ọmọ ló sọ, ó sọ pé ó fẹ́ fẹ́ ọ̀gá. Ẹ jọ, mo rí ibi àná, mo rí ibi àná.
Ẹ wò, ẹ wò.
Ṣé Ṣé ẹ ya wèrè?
Ẹ jẹ́ kí n máa ṣe transfer.
Mo rò mo gbó.
Ẹ̀yin people, ẹ sọ̀rọ̀ náà.
Kí la fẹ́ sọ?
Ẹ mọ̀ kó tẹ fẹ́ sọ. Wọ́n ní tó bá rí Déwùmí láàárín wa, tó bá rí Déwùmí, àwa tó kọ àjẹyàn. Ètè lè mọ̀ kó tẹ fẹ́ sọ.
I mean, nǹkan tó ń really ó jẹ́ bí ẹ̀dùn ọkàn fún mi ni pé ṣé àwa tó kù, ṣé àmọ́jójó ni, àbí àdálé ènìyàn, àbí àlè tajà, tó fi jẹ́ pé ẹnìkan kàn máa kó igba orí, ó dẹ̀ máa kó sábẹ́, tí ò bá ti sí láàárín wa, a lè shine, a lè ṣiṣẹ́, a lè lọ sí event.
Ó sú mi, ó sú mi gidi gan-an ni. Kò sígbà tí mi kì í ro ọ̀rọ̀ yìí. Ah, ah, ṣé wo ò mọ̀ perform ni? Ṣé wo ò mọ̀jó ni? Ṣé wo ò mọ̀jó? Ṣé mi ò mọ̀jó ni? Ṣé everybody tó wà níbẹ̀ yẹn ò mọ̀jó ni? Ó ṣe jẹ́ pé tí Déwùnmí ò bá ti sí níbi tá a bá lọ báyìí, ẹ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. A ní pawó, àwọn èèyàn kò ní gbádùn performance wa. Sórí, ẹ má jẹ́ kí n parọ́ tán yín o. Nígbà tí mo ro ọ̀rọ̀ mi, ibi tí mo fi àkórí ọ̀rọ̀ mi sí ni pé
Ọmọ yìí tẹ́ǹdé ni.
Déwùmí ò lògùn sẹ́ẹ̀.
Ó ti ṣògùn ibi tó dẹ̀ ṣògùn dé level tó wà ń sìn level 55 ni. So ẹ wo bí mo sọ tẹ́lẹ̀, mí ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe o.
Ó ń lògùn. Déwùmí ò lògùn.
Kò ṣògùn, kí ló wá ṣe? Kí ló wá ṣe?
Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé Déwùmí ní.
Wobi, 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 wobi.
Bọ̀ nǹkan tèmi kàn rò ni pé.
wobi wobi Tó bá fẹ́ sọ̀rọ̀, má máa beat around the bush tó ń ṣe yìí. Sọ̀rọ̀, jẹ́ ká mọ̀ kọ́.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Èyí tó ń sọ yóò yé mi o.
Ẹni sùúrù, ẹni sùúrù. Now, àwa fúnra wa àti mọ ọlọ́mọ àyẹ̀ká ní problem, àwa fúnra àti mọ problem. Now, what is the solution? Kí lẹ bá lè ṣe?
Ẹ tún mọ solution.
Èmi ò mọ solution o. Èmi ò mọ o.
Ẹ wo, èmi rò pé kí Sòbíà tó dìgbò, Olúgànbí là ń ké sí.
Olúgànbí, ìwọ mọ ibi tó ń gbé?
Ẹ èmi rò pé bóyá ká yọ owó ẹ̀ láwò.
Ó mì pé kápá.
Ẹ nà.
Ah!
That's not a bad idea anyways. Kò ń ṣe nǹkan tó bad, but ṣé pápápá ṣé kò mí pé bóyá dẹ́ṣẹ̀, kó má jẹ́ pé Ọlọ́run máa tún wá nǹkan tí mo sọ yìí ẹ.
Òun ti ní kápá, kò ń ṣẹ̀ṣẹ̀. At least ẹni tó bá ń try àti dìyàn lọ́wọ́ mú, téèyàn bá yọ ọwọ́ ẹ̀ láwo bó ṣe sọ, kò léèwọ̀. Orí nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti bíi 3 weeks tí bá ti sùn báyìí, mo máa ń lá àlá. Gbogbo àlá tí mò ń lá kò dẹ̀ yé mi. Ni mo wá fi ọ̀rọ̀ mi, ó ti yé ẹ, mọ́mì mi náà nìkan ni mo máa ń bá sọ̀rọ̀. Ni mo wá pe mọ́mì mi pé, ẹ wò mọ́mì, mo ń lálàá. Wọ́n wá bá mi ṣe fasting and prayer ọjọ́ 7. Ìgbà tó máa ṣe tán, wọ́n ní vision táwọn kan rí sí mi kò ju ẹyọ kan lọ pé ẹ wọ́n ní kí n má pààyàn. Wọ́n ní ẹ̀mí èèyàn tiẹ̀ gbọ́dọ̀ tí ọwọ́ mi bọ́ rárá. Ẹ wò, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, mo wà pẹ̀lú yín o. Mo wà lẹ́yìn full ground ni. Bóyá tí wọ́n bá mọ ibi tí wọ́n ti ń pààyàn, bóyá èèyàn tútù ló ń pa ń bẹ̀, bó dẹ̀ jẹ́ pé wọ́n ń bọ wọ́n pa ni. Ẹ jẹ́ kí n mọ̀, èmi fọwọ́ sí fún yín. Mo fi gbogbo ara mi gan, mo fi sí.
That's not a bad but èmi náà ń sìn, mo support kápá, mo support kápá, yes, but mi ò mọ ibi tó ti ń pààyàn torí mi ò pààyàn rí.
Ṣebí pípa ó ti kú.
Ó ti kú.
Ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ o.
Bàbá ẹ ṣe.
Ó n tí ṣe o, ogun mú fún ní abẹ́nú gbọ̀ngàn. Má gbàgbé o, kọ́ sá bólógun ṣe ní kọ́ sá sọgbọ́ sọwárí ìmọ̀ kọ́kọ́ fún ọ ni òun náà kọ́kọ́ fi pọ́ rẹ méjèèjì báyìí. Tó bá ti fi pa kọ́sẹ̀ wá mú tibí ní kó fi pa lára. Tó bá ti fi pa lára ẹ̀ wò mí, àwo lọ àwo tí rìn jìnnà tèfètèfè ọjọ́ kẹta náà ni kò ní jù bẹ́ẹ̀ lọ, èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi kò lè dúró kó lọ, kó lọ igbó, kó máa lọ bẹ́ẹ̀ ni kó máa lọ. Mi lè dúró kó lọ o. Ibikíbi tá a bá ti wà báyìí tí ọmọ yóò bá ti sí láàrin wa, Déwùmí, ah, Déwùmí kọ́, Déwùmí dà, wọn ò rí àwa tó kù, ṣáà tó kù òun ṣèyàn ni.
Eléyìí ọkọ̀ lọ́gbọ́n pé téèyàn bá wáyé yẹn nìkan kọ́ láyé, gbogbo wa ló láyé. Èmi wá tèmi, wọ́n wá tiẹ̀ ni. Ọmọ ológo ní ọmọ ní.
Pé tí bá ṣáà ti fi pa lára kí n dẹ̀ máa ṣojú ayé.
Má sojú mìsìmìsì.
Mo mojú ayé ń ṣe.
Má jẹ́ nìkan gbọ́ o. Ọ̀kárí ọ̀dà èmi ọ̀bọ̀ yẹ̀wò padà. Ọ̀kárí ọ̀dà o, ọ̀kárí yọ̀dà fún ọ. Kí ló dé sóhun nìkan ni?
Owó ti rẹ̀ mí mi jọjọ ọ̀rẹ́ mi
Ọdún ìyábẹ̀ ní gan dọ̀.
Tó bá lọ òkú máa fura. Ìrọ̀lẹ́ ayé wà onínú ara wa.
Àwọn èṣù tó gbénú ẹ̀yìn náà ni.
Ẹni abínibí ń dání, ẹni abínibí ń dání o, ẹni abínibí ń dání o.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, mi mọ̀ mọ̀.
Onílára ènìyàn ẹ sá fúnrú wọn òwe.
Ẹ wo, èmi ò ní pèsè nǹkan tó sọ o. Níwájú Ọlọ́run àtẹ̀yàn àtàtẹ̀lẹ́mì ló mi ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Àwọn abínú ògo, àwọn abínú òre ò ẹ sá fúnrú wọn.
Mi mọ̀ nǹkan tó sọ.
Wọ́n ta fìtílà fún ni wọ́n tún fi kòkò dé pa.
Ẹ wò, ṣe rí lóòótọ́ ni pé wọ́n fi gbogbo plan yẹn wọ́n fi lọ̀ mí.
Àwa máa rí di níṣẹ́ Elédùmarè òye.
Àmọ́ láti kékeré mi ló ti pè mí lọ́mọ ológo, ọmọ ológo ló ń pè mí. Wọ́n dẹ̀ sọ fún mi pé tí bá máa pé 75 years, mi ìgbọ́dọ̀ bá àwọn èèyàn nípinnu nǹkan tí ò dáa.
Ohun tọ́lọ́hun ó ṣe kò fi ẹnìkankan, èdìdí ayé ni òye.
Ṣe rí kó tó di pé plan yẹn ṣẹlẹ̀ sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Adéhùn mi ò òkúta tó lè kọ́ sílẹ̀ òkúta kì í gún dé.
Ṣe rí kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀ ni mo ti ń lálàá láti bí ọjọ́ 7.5 pé nǹkan burúkú ń ṣẹlẹ̀ sí mi.
Mọ́mísí mi dẹ̀ ní best friend mi sá. Yẹ mo wá pé mọ́mísí mi. Mọ́mísí mi wá sọ fún mi pé anything tó bá ti jọ pé èèyàn fẹ́ kú àbí èèyàn fẹ́ ṣe nǹkan burúkú fún èèyàn ọmọlàkejì ẹ̀, pé kí n má nípìn bẹ́ẹ̀. Mo wá sọ fún wọn pé ẹ wò, anything tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀, pé kó má ṣe.
Shut up!
Ìjọ torí Ọlọ́run, mi mọ́ mọ́ sá, ìjọ torí Ọlọ́run, ṣàánú mi.
Tó bá ẹwẹ́nu ẹwẹ́nu bẹ́ẹ̀ ni máa fọ́ kóńdó yìí mọ́ ẹ lórí. Nǹkan dààmú ẹ ni. Ah, ó rí bí èṣù ń gbénú ẹ̀yìn yìí. Tó bá tún gbọ́ baálẹ̀ lẹ́nu ẹ, nǹkan tí máa ṣe fún ẹ bí ìyá rẹ̀ á pọ̀. Èèyàn burúkú ni ẹ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta èèyàn burúkú ni. Ah ah, ọmọdé yìí ń lékun sí yín. Ẹ̀yin wá ń léjò sí.
Wọ́n ní kò gbẹnu sọ̀hún.
Jẹ́jọ́ tèmi ni.
Máa fẹ́ parẹ́ o, parẹ́, dáríjì wá.
Gbẹ́nu. Gbẹ́nu! Kó shut up. Tí bá tún gbọ́ kéwú lẹ́nu ẹ̀ ń bẹ̀ yẹn, ilẹ̀ á gbé ẹ̀mí. Nǹkan dààmú orí ẹ̀yin. Ẹ wá dúró nǹkan tẹ pílánì fọmọbìnrin. Èṣù ni yín o. Ẹni tó bá rí yín tó réjò tí ò pa yín kó fejò lẹ̀, á jẹ́ pé nǹkan dààmú onítọ̀hún. Ẹni tẹ́ ẹ̀ ń gbèrò ibi sí, òun ló jẹ́ kó yé wá bíi pé nǹkan tá a bá ṣe fóun wípé ká jọ ká ṣe pé kọ̀ọ̀kan nínú wa nítorí pé inú ẹ̀ mọ́. Wáì tẹ́yìn ń gbèrò ibi sí ọmọlàkejì yín, ṣé ẹ mọ̀ yìí pé ẹni tẹ́yìn ń gbèrò ibi sí yẹn, báwo lẹ ṣe mọ̀ yìí pé nǹkan ló máa padà wá ràn yín lọ́wọ́? Ó lékún sí ẹ̀yin lékún sí. Look at your life. Tó bá bend down, ṣé nǹkan rọ́gbọ̀ ẹ̀? Èwo ni pé tó wá ké sìn? Ẹ wò ó, ó tẹ̀ ti dá báyìí níta dé. Ó ti yé yín, ọ̀rọ̀ lóyìnbó ò tọ́ sẹ́yìn mọ́ o. Àní wọn mo kàn jẹ́ kẹ́ mọ̀ ní. Irọ́ irọ́. Ẹ wò ó, ká tó kú òbí máa pe àwọn ìjọba láti wá kó yín kò bí.
Olú ọmọ ni ó ṣe mí. Tèmi lolú ọmọ. Olú ọmọ ni ó ṣe mí o. Tèmi lolú ọmọ orí. Bísí bàlá nígbò aráyé àlànà kò bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bẹ́sẹ̀ bàlá níjù aráyé àlànà lọ́ba ní. Fàyè gbà mí níbikíbi òye. Ìràwọ̀ yóò gbogbo ayé ni ó rí òye. Àdéhùn mi ò ní jó a tó bá ń lọ òkó máa fura. Ìrọ̀lẹ́ ayé la wà orínú ara wa òye. Ẹni abínibí ń dání, ẹni abínibí ń dání o, ẹni abínibí ń dání òye. Onílára ènìyàn ẹ sá fúnrú wọn òye. Àwọn abínú ògo, àwọn abínú òre ò ẹ sá fúnrú wọn. Wọ́n ta fìtílà fún ni wọ́n tún fi kòkò dé pa. Àwa márìdì níṣẹ́ Elédùmarè òye. Ohun táláhùn ó ṣe kò fi ẹnì kankan, èdìdí ayé ni òye. Adéhùn mi ò òkúta tọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ ó di pàtàkì igunlé. Ẹni tó rí bá ti dá kò ṣe farawé o.